Bí èèyàn bá fẹ́ràn àti fa sìgá lápọ̀jù, ó súnmọ́ kírú ẹni bẹ́ẹ̀ ní àrùn ìtọ̀ ṣúgà. Bí èèyàn bá máa ń mu tí àmú jù, bó bá jókòó nísìn, o lè mu bíà bíi kírètì mẹ́ta mẹ́rin, ó súnmọ́ kírú ẹni bẹ́ẹ̀ ní ìtọ̀ ṣúgà. Torí àwọn èròjà kan ń bẹ nínú ẹ̀ tó jẹ́ pé bó bá pọ̀ lágọ̀ọ́ ara wa, kíndìnrín wa ò ní lè fi screwdriver rẹ̀ tú, yóò ti tóbi ju tágbára kíndìnrín lè gbé lọ. Bí kíndìnrín bá ti á ṣe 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 tí ò rí ṣe, ó ní ó bá gbé jùlẹ̀ pé mọ́ lọ, nìyí wọ́n bá lọ bẹ́ẹ̀, ńgbọ́ bá lọ bẹ́ẹ̀, ní ọba lọ bọ́bi tí ọ̀yọ́ bọ́ sí làbà bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀wá mọ̀ pé ẹ ní o, ẹ sì ní, ṣùgbọ́n nítorí pé ẹ ṣàyẹ̀wò, àwọn àpẹẹrẹ wo wá lẹni tó bá ní àrùn ìtọ̀ ṣúgà ó máa rí lágọ̀ọ́ ara rẹ̀? Àkọ́kọ́, bírú ẹni bẹ́ẹ̀ bá mumi tán ní ìsìn ní ìsìn ní ìsìn báyìí, ògbé ó sì tún máa gbẹ́, kò lu mọ́gùn. Láyé àtijọ́ wọn polu mọ́gùn ni. Ọmọbìnrin tó bá sùn lánàá yẹn, mọ́gùn olómi ló lù. Irọ́ o. Ara àwọn àpẹẹrẹ tá a máa rí bàbá nítọ̀ ṣúgà ni béèyàn bá mumi tán nísìn, níṣẹ́jú 5 síbí, ògbé ó sì tún máa gbẹ́. Eléèbó pé feeling thirsty unusual, lọ́nà tí ò bá mu. Ẹlẹ́ẹ̀kejì àpẹẹrẹ tẹ́ mọ̀ rí, kò sí bẹ́ẹ̀ ni ọ̀hún ṣe rí ní ojú yín lọ́dọ̀ tiyín, ẹ̀yin ò rí nírí ẹni tó lálàáfíà, àmọ́ nínú tiẹ̀ yóò kàn mọ́ rẹ̀ ni. Kò ní tì ṣiṣẹ́ ìṣẹ́jú kan yóò po tirẹ̀ míì, kì í ṣẹ̀bi ẹ̀, torí pé nǹkan kan ti wà ní àgọ́ ara wọn tí ń jẹ́ kí àwọn òpó ara ọmọ ṣọṣẹ́lẹ̀ tá a mọ̀ sí immunity. Diabetes yóò máa pa immunity yín. Bẹ́yìn náà bá wá ní àrùn ìtọ̀ ṣúgà, ẹ má wulẹ̀ wá lọ́ọ̀tún, ẹ má wá lóòsì, ẹ kàn sí iléeṣẹ́ Yorùbá Remedy níbi tí a ti mú àwọn ewé àti egbò kan papọ̀ fún ìtọ́jú àrùn ìtọ̀ ṣúgà eléyìí tẹ̀yìn níhùn. Ẹ fọkàn yín balẹ̀, kò sí ṣòro. Ẹ má jà, ẹ má sì rópó ti dòpin ayé. Irọ́. A kàn máa ṣàkíyèsí àwọn tá à ń tìbẹnu wa, a sì máa lo oògùn. Ẹ wá pé ṣé yọ pa ni àbí yọ mọ dáàbò bò? Rárá, yọ pa ni o. Kì í ṣoògùn èbó, oògùn èbó ní máa ń mójútó, tiwa níyìn máa ń pa nǹkan ni. Bẹ́ẹ̀ bá ti lè tẹ̀lé àwọn ìlànà àtẹ̀lé tá a bá làálẹ̀ fún yín. Àrùn àti àìsàn kì í ṣọ̀rẹ́ ara, kì í sì jẹ́ kí èèyàn ó gbádùn ilé ayé. Béèyàn lówó ju Dangote lọ, bọ́ bá lárùn àbá ìsàn la, owó òun ò ní jẹ́ nǹkan kan torí èèyàn ò ní gbádùn ẹ̀. Ò ní lè jẹ ńtọ́ bá yọ jẹ, ò ní lè wọ ńtọ́ bá wọ̀, ò sì ní lè rìn bó bá ti wù ọ́. Àwọn nọ́mbà tẹ̀ ń wò lójú ìwòran yìí lọ́jà sílé iṣẹ́ wa, The Yorùbá Remedy. Títí ìgbà míì tá tún pàdé nù yàrá akẹ́kọ̀ọ́ wa yìí, ìdààmú ò ní bá yín o, a sì ní fàìsàn ló gbà. Yorùbá Remedy,